Kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò Àwárí. Orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi dùn láti wà ní iwájú wa ní ìrọ̀lẹ́ tòní. Mo gbàgbọ́ pé Ọlọ́run ti ní ohun ìpèsè ńlá fún ìgbésí ayé yín àti fún ìgbésí ayé mi náà. Ẹ lónìí, a ó máa ṣàwárí lórí ohun tí mo pè ní ohun ìdíyelé méje tá a fi ń rí ohunkóhun tá a bá ń wá. Àwọn olóyìnbó pè ní currency. Ṣe rí nǹkan tá à ń tó ń jẹ́ currency, ó ju owó nìkan lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ ti gbà pé ohunkóhun tó bá fẹ́ ṣe láyé, o ní láti ní owó. Tó o bá ti ní owó, tiẹ̀ ti ṣe tí nìkan ti ṣe. Àwọn kankan wà tó jẹ́ pé téèyàn bá máa ní láyé, owó ò lè pèsè ẹ̀ fún yàn. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé téèyàn bá máa ní láyé, owó kò lè pèsè ẹ̀ fún yàn. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì náà ni owó. Mi ò sọ pé owó ò ṣe pàtàkì, ṣùgbọ́n àwọn nǹkan méje kan wà tí ẹ gbúdọ̀ má ṣaláìní. Àwọn nǹkan méjèèjì yìí ni Kristi dẹ̀ ti pèsè fún yín, ni Kristi dẹ̀ ti ṣe àlàyé nípa ìgbésí ayé ẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ bá a ṣe lè jẹ àǹfààní àti ìwúlò àwọn nǹkan wọ̀nyí. Lónìí, a ó máa wo ohun tí ó ṣe eléyìí tó kéré jùlọ tó jẹ́ owó. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, àbí bóyá lónìí, a sì lè mú ẹlẹ́kẹfà náà, nítorí nínú àwọn nǹkan méjèèjì yìí, owó ni ẹlẹ́ẹ̀keje. Màá pè látẹ̀yìn ní bí wọ́n ṣe lágbára sí. Màá bẹ̀rẹ̀ láti eléyìí tí ò lágbára púpọ̀, màá máa ṣe lọ díẹ̀ díẹ̀ díẹ̀. So ẹlẹ́keje, eléyìí tó jẹ́ eléyìí tó kéré jù ní ohun téèyàn gbúdọ̀ ní ní ayé yìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, òun ni owó. Màá dẹ̀ ṣàlàyé fún wa nínú àwárí tòní báwo ni ọmọ Ọlọ́run ṣe lè jẹ́ ọ̀gá lórí owó, tí ì ṣe pé owó àwa máa jẹ́ ọ̀gá lórí ìgbésí ayé wa. Ẹ jẹ́ ká kọjá lọ sínú ìwé mímọ́. Jẹ́ ká lọ sí ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 8. Bíbélì ní pé ẹ̀yin yóò máa ní àwọn òtòṣì pẹ̀lú yín, ṣùgbọ́n ẹ kò ní rí mi ní gbogbo ìgbà. Jésù ló ń sọ̀rọ̀ bíi fún àwọn ọmọlẹ́yìn. Ó ní pé òtòṣì ò lè tán, gbogbo ìgbà lẹ máa rí òtòṣì. A sọ pé mi ò ní jẹ́ òtòṣì láyé. A lákò parasianda, mi ò ní jẹ́ òtòṣì láyé. Lóòótọ́, gbogbo ìgbà ni òtòṣì máa wà, ṣùgbọ́n èmi mo kúrò láàrin wọn. Ah, mọ́mí ò rí tí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ṣì ń wò mí. Mo ní kẹ́ ẹ sọ pẹ̀lú ìgboyà, mi ò ní jẹ́ òtòṣì láyé. Nítorí kí ni? Bíbélì ló ń jẹ́ kó yé wa. Ó ní nítorí ẹ ó ní òtòṣì láàrin yín. Ìyẹn ni pé kò sí bí ayé yìí bá ti ṣe wà, àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa tòṣì kú ni. Ṣùgbọ́n Ọlọ́run yọ yín kúrò nínú ibẹ̀ lórúkọ Jésù. Láàárín àwọn ènìyàn, láàárín àwọn ẹgbẹ́ yín, Ọlọ́run yọ yín kúrò láàárín àwọn tó máa jẹ́ òtòṣì. Kí ni, báwo la ṣe lè kúrò láàárín wọn? Báwo làwa náà ṣe lè kúrò láàárín àwọn tí wọ́n ń pè ní òtòṣì? Báwo ni èèyàn á ṣe wà tí ò ní lè pèsè fún àìní rẹ̀, tí ò ní lè pèsè fún ohun tí ó ń fẹ́? Ohun tí ó burú jáì ni, kò wá tiẹ̀ yẹ ká gbọ́ pẹ̀lú ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n kíyèsí, ọmọ Ọlọ́run ló wá pọ̀ jù tó jẹ́ òtòṣì, nítorí wọn ò mọ irú ènìyàn tí wọ́n jẹ́ àti ohun tí Kristi ti pèsè fún wọn. Tá a bá fi máa parí ètò yìí lónìí, a ó ṣe àwárí lórí báwo la ṣe lè jẹ gàba lórí owó. Mò ń bá àwọn kan sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní owó ẹrú ni owó, nítorí ẹ̀mí ni owó. Owó lè gbọ́ràn. Nígbàkúgbà tẹ́ ẹ bá nílò ẹ̀, ó yẹ kẹ́ ẹ lè pé ó lè gbọ́ràn. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé àwọn kankan fún wọn tí mo rò pé ó máa jẹ́ àǹfààní fún àwa náà níbí. Hallelujah. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká jọ yin Ọlọ́run papọ̀. Nígbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú, a ó lè ṣe àwárí dáadáa lórí àkòrí lórí ọ̀rọ̀ owó gẹ́gẹ́ bí ohun tí a ní láti lè gba ohun tí a bá nílò. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká jọ yin Ọlọ́run papọ̀.
Jésù ìmọ́lẹ̀, àtẹ̀gùn àti afárá síbi ìmọ́lẹ̀. Jésù ẹni tó wá ìfẹ́ bàbá fẹ́ni tó fẹ́ dánmọ́.
Pé ìgbàlà mi. Hey! Ẹni wá ìmọ́lẹ̀, wọ́n rí ìmọ́lẹ̀, wọn ò mọ̀ mọ́lẹ̀, wọ́n dìtẹ̀ ìmọ́lẹ̀. Ìrora yẹn pọ̀ gan, ẹ̀jẹ̀ àtomi ṣàn gan. Síbẹ̀ ó ṣàkàwé fún wa pé bàbá dáríjì wọ́n. Wọ́n mọ ohun tó ń ṣe o, ṣáà tí mọ à ń ṣe. Bàbá dáríjì wọ́n o, nítorí ìmọ́lẹ̀. Nínú ìrora rẹ̀, ó tún fi ìyọ́nú mú olè rẹ̀ para. Ó ní ìyàwó ọmọ rẹ̀, ọmọ wo ìyá rẹ̀. Ó kígbe lóhùn rárá o, Ọlọ́run mi, èṣe tí ó kọ̀ mí lẹ̀, èṣe tí ó jù mí lẹ̀, èṣe tí ó yìn mí nù. Òǹgbẹ pọ̀ gan, ọtí kíkan láyé fún mu. Àwọn tó wá ìmọ́lẹ̀ o, wọ́n fìyà jẹ ìmọ́lẹ̀. Ó bá parí, ó parí. Ìmọ́lẹ̀ fẹ̀mí ẹ̀ sọ́wọ́ bàbá. Nítorí ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀, aṣọ ìpèlè yà o. Nítorí ìmọ́lẹ̀, a lè pe bàbá ní bàbá o. Nítorí ìmọ́lẹ̀, ìsà òkú dòfo, ẹni bá fẹ́ lè wá dọmọ. Jésù, hey, ọ̀gá ògo, olórí ogun ọ̀run, ọmọ aládé àlàáfíà, aláṣẹ ọ̀run o, ayé bàbá, bàbá láyé o, bàbá láyé, ayé mi tìrẹ ni, tan ìmọ́lẹ̀ nípasẹ̀ mi, ògo mi kò fògo fún ọ, ọlá mi kò bọlá fún ọ. Jésù, ìwọ ni mọ́lẹ̀, ìwọ ni afárá síbi àtẹ̀gùn ìmọ́lẹ̀. Jésù, ẹni tó wá, mojúbà rẹ, ẹni tó sọ mí dọmọ, mojúbà. Hey, ẹni tó sọ mí dọmọ, mojúbà rẹ o, olùgbàlà mi, aláṣepé ìgbàlà mi, mojúbà rẹ Olúwa, ìtànṣán ìmọ́lẹ̀ látọ̀dọ̀ rẹ kó máa tọ́ mi, mojúbà rẹ o, ẹni tó sọ mí dọmọ, Jésù. Adé àlàáfíà ni ọ́, ìmọ́lẹ̀ ayé mi. Àtẹ̀gùn àti afárá ni ó síbi. Alágbàwí mi ìwọ ni. Hey, ẹni náà, ẹni náà, ẹni tó wá. Ìfẹ́ bàbá sẹ́ni tó. Hey, ẹ̀mí mi ké rárá mo pe Jésù. Alágbàwí mi ò kú, èmi yè ìmọ́lẹ̀. Àtẹ̀gùn àti afárá ni ó sọ́dọ̀ bàbá. Alágbàwí mi. Ẹni náà, ẹni náà, ẹni tó wá fẹ́mi àti rẹ̀. Ìfẹ́ bàbá sẹ́ni tó fẹ́ dọmọ.
Hallelujah, hallelujah. Ṣe ló dàbí ẹni pé ká máa yin Ọlọ́run lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká dá dúró níbi tá a bá dé, nítorí pé Ọ̀rọ̀ pọ̀, ìmọ́lẹ̀ dẹ̀ wà tí Ọlọ́run fẹ́ ṣí ojú wa sí ní ìrọ̀lẹ́ yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a ó wá máa mú lẹ́sẹẹsẹ. Mo gbà á ládùúrà, tí a bá rí ẹ̀mí Kẹ́mi àbí ohunkóhun tó ní pé ìgbésí ayé yín ò ní kúrò ní ojú kan tẹ́ wà, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yá kó máa gbiná sọnù lórúkọ Jésù. Nítorí kí ni? Òṣì jẹ́ ẹ̀mí burúkú tí ò sí nínú ìjọba Ọlọ́run. Ìyẹn ni pé ọmọ Ọlọ́run tó bá ń gbé nínú òṣì, ó ń gbàbọ̀dè fún ìjọba Ọlọ́run. Nítorí kí ni o? Bíbélì ní pé òdodo, ayọ̀ àti àlàáfíà ní kí ni òun ni ó wà nínú ìjọba Ọlọ́run. So kò sí àyè fún òṣì, kò sí àyè fún àìní nínú ìjọba Ọlọ́run. Ẹ wo nǹkan tí Bíbélì sọ ní ìwé Deuteronomy orí 28. Ó ní ìwọ yóò ya orílẹ̀-èdè, ìwọ kì yóò tọrọ. Nígbà tí Bíbélì ń ṣe àkàwé irú ìbùkún tí Ọlọ́run fún ẹni tá a pè ní ọmọ Ọlọ́run, ó ní ẹ wo, ẹ lọ ka ibẹ̀ yẹn tá a bá parí ètò yìí. Ẹ lọ ka ìwé Deuteronomy orí 28, ẹ kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 14. Ẹ gbọ́ ohun tí Ọlọ́run sọ sínú ìgbésí ayé ẹni tó bá pèrè ẹni ọmọ Ọlọ́run. Ó ní alábùkún fún ọ ní inú oko, alábùkún fún ọ ní nínú ilé, alábùkún fún ọ níbi iṣẹ́. Ó ní ohun ọ̀sìn rẹ, ohun ọ̀gbìn rẹ, ó ní gbogbo ẹ̀ jẹ́ alábùkún fún. Ó ní ìwọ yóò ya orílẹ̀-èdè, orílẹ̀-èdè, kò sọ pé ará àdúgbò, orílẹ̀-èdè, wàá yá wọn lówó. Ǹjẹ́ ibi tí ń ṣẹlẹ̀ àbí kò tí ń ṣẹlẹ̀? Ó ṣẹlẹ̀. A ti ń rí àwọn ènìyàn tí Ọlọ́run ti gbé dìde tó ń yá odindi orílẹ̀-èdè lówó dáadáa. Àṣẹ máa gbọ́yìn, àṣẹ máa, nítorí kí ni? Wọ́n dàgbàsókè nínú ìlérí Kristi yìí wípé ìwọ yóò ya orílẹ̀-èdè. Ọlọ́run fẹ́ gbé wa ga. Kàlúbrẹ̀sẹ̀tóńgà fírímẹ̀súdà. Pásítọ̀ mi ní ilé ìjọsìn mi, ìyẹn tó jẹ́ bàbá mi, wọ́n sọ àlàyé kan nígbà tá a jọjọ wà nínú mọ́tò ní ọjọ́ kìíní àná. Wọ́n ní wípé òṣì inú ọpọlọ ló wà. Mo ní òótọ́ ni. Òṣì ò ń ṣe àìlówó, nítorí tí òṣì ò bá kúrò nínú ìgbésí ayé ènìyàn, owó ò lè dúró síbẹ̀. Kai, ẹ̀mí mímọ́ ṣí ojú àwọn ènìyàn, torí ọ̀pọ̀lọpọ̀ ò lè gbé ìgbésí ayé ọmọ Ọlọ́run lónìí, kò lè gbé ìgbésí ayé Kìrìsìtẹ́nì nítorí pé ó fẹ́ ní owó, ó fẹ́ ṣe ẹ̀ẹ́tẹ́ bá wá sọ fún pé ẹ gbé ìgbésí ayé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ní wò ebi ti fẹ́ lù mí pa, jẹ́ ń ṣe lè máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí kí ni? Kò tiẹ̀ mọ irú èèyàn tó ń jẹ gan. Bíbélì ní pé o ò lè sin ọ̀gá méjì ní ìwé Mátíù orí 6. Ó ní o ò lè sin ọ̀gá méjì. Ó ní yálà kó o tẹríba fún kan, kó o sì fi kan sílẹ̀. Nítorí kí ni? O ò lè sin Ọlọ́run kó o tún sin Mámónì. Mámónì ni à ń pè ní ẹ̀mí owó. O ò lè sin Ọlọ́run kó o tún sin owó papọ̀, kò ṣeé ṣe. Nínú kó o sin owó tàbí kó o sin Ọlọ́run, kò ṣeé ṣe kó o sin owó kó o dẹ̀ tún sin Ọlọ́run, kò ṣeé ṣe. O ò dẹ̀ lè máa sin Ọlọ́run kó o tún máa sin owó. Báwo la ṣe ń sin owó? Báwo la ṣe ń sin Ọlọ́run? Ohunkóhun tó bá ti ń sọ bí ìgbésí ayé ẹ ṣe máa rí, ohunkóhun tó bá ti ń pàṣẹ fún ìgbésí ayé ẹ, òun ló ń sìn. Ó rí ní látìgbà tá a ti jí látàárọ̀ títí dalẹ́ yìí, kò sígbà kan tó dá jòkó pé irọ́ báyìí ni mo ṣe fẹ́ ṣe, nítorí kí ni? O ò ní agbára àti dá ṣe. Ẹnìkan ló ń kọ̀ǹtró gbèsè ayé wa. Nítorí kí ni? Tá a bá ṣe é, ànírówó gbà. Irú ẹni bẹ́ẹ̀, owó ló ń sìn. Ṣẹ̀wárí, kò ṣeé ṣe kó o sin owó kó o sin Ọlọ́run. Ẹlòmíì lè sọ pé kí ni, kò sí nǹkan tó wà bẹ́ẹ̀, bá ti ṣe máa ṣe. Ṣé ó rí, ó ní ìpele tó lè sin owó dé. Ọ̀rọ̀ mi ò tí ì yé yín. Tó o bá fẹ́ ní owó gidi, téèyàn fẹ́ ní owó gidi, o ò lè sin owó kó o sin Ọlọ́run, kò ṣeé ṣe. Nítorí owó máa gba gbogbo ìgbésí ayé, ó máa gba gbogbo àkókò ẹ, ó máa gba gbogbo nǹkan tó ní pátá. Síbẹ̀ o ò dẹ̀ tí ní owó náà, nítorí owó jẹ́ ohun àléèbá. Ẹ̀rí àwọn tó ti lówó lówó lónìí, wọ́n sì ń wá owó sí i. O sí iye owó tó o fẹ́ ní, o ò lè ní náà ni. Bí ìgbà tó ò ní náà ni. Tó bá yẹ pé owó ní ìpele téèyàn lè ní dé pé à níbi tí mo bá dé, mi ò wá owó mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni ò ní ló máa ní àlàáfíà, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, nítorí bó bá ṣe ń wá owó sí náà ni ohun tó máa fi ṣe máa máa pọ̀ sí. So ìdí nìyẹn tó jẹ́ pé o ò lè sin owó kó tún sin Ọlọ́run. O ò wá tún lè sin Ọlọ́run kó máa sin owó, kò ṣeé ṣe. Ẹ wo ìwé Matthew orí 6 ẹsẹ̀ 23. Ó ní ẹ máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Ó ní nígbà náà àwọn ohun gbogbo tó kù á ṣe kí ni o, a ó fi fún yín. Kò ní pé kẹ́ ẹ tún wá àwọn èèyàn. Ai kàpàrà sóńdè rìbàkà. Ó ní ẹ máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Ẹ má gbàgbé ní ìwé Rome, ó fi hàn, ó fi yé wa. Ó ní ayọ̀, àlàáfíà àti òdodo. Òun ni kí ni o? Òun ni ìjọba Ọlọ́run. Ìjọba Ọlọ́run ni ayọ̀, àlàáfíà àti òdodo. Ní ìwé Matthew yẹn, ó wá ń jẹ́ kó yé wa, ó ní pé ẹ máa wá ìjọba Ọlọ́run èyí tó jẹ́ òdodo. Nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní lépa ìjọba Ọlọ́run yìí, nígbà náà ni àwọn nǹkan tó kù a ó máa fi fún yín. Ẹ̀yin kọ́ lẹ̀ ń wá, a ó máa fi fún yín. Ìwọ lé Ọlọ́run, kìíní yẹn máa máa lé ẹ. So níbi tó ti ń lé ìjọba ọ̀run yìí, kí dẹ̀ ni túmọ̀ kí ká máa lé ìjọba ọ̀run? Mo ti kọ́ wa ní àwọn àwárí tó kọjá lọ. Bóyá ẹ bá ṣe darapọ̀ mọ́ wa, màá rọ̀ wá pé ká lọ wo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn. Ní ẹ lọ tẹ̀ sí YouTube Kaftan TV Yorùbá, ẹ tẹ Àwárí Spirit Phillips síbẹ̀, ẹ rí àwọn ètò tá a ṣe sẹ́yìn. Ẹ lọ wá eléyìí tí mo fi ṣàparí nípa àwárí nípa ìjọba Ọlọ́run àti ìjọba ọ̀run, torí ọ̀pọ̀lọpọ̀ ń lépa ìjọba Ọlọ́run débi pé àti wá ṣe iṣẹ́ gidi sí ìgbésí ayé wọn gan. Wọn gbogbo iṣẹ́ tí yóò bá ti wọ́n á nígbà àyírọ̀ o, torí kinní kan. Ìtumọ̀ ìjọba Ọlọ́run òun ni ayọ̀, òdodo àti àlàáfíà. Mo ti ṣe ẹ̀kọ́ gidi lórí kinní bí ọ̀sẹ̀ 4 la fi ṣe, ó wà lórí ẹ̀rọ ayélujára lórí YouTube. Màá kàn sáré ṣe lérèfé nítorí pé tí ẹ bá ní òye ìjọba Ọlọ́run, ẹ ní mọ òye béèyàn ṣe ń rí owó nínú ìjọba Ọlọ́run. Mo máa ń sọ fún àwọn ènìyàn mi tó ń tẹ̀lé, mo ní owó ń gbọ́ràn, owó jẹ́ ẹni tó ń gbọ́ràn. Ìdí nìyẹn tó yẹ pé èmi fúnra mi, ìgbàkigbà tí n bá nílò owó, mo máa ń pè é ní pé lórúkọ Jésù, ohun báyìí ni mo nílò. Má dẹ̀ dúró, á dẹ̀ wá. Nítorí kí ni? Kò jẹ́ ohun tí èmi ń lépa. Ohun tí mò ń lépa lágbára ju owó lọ. Owó kéré nínú nǹkan tí mò ń lépa. Àwọn nǹkan mẹ́fà míì wà tó tún lágbára ju owó lọ. Àwọn nǹkan kan wà tó lè fúnyàn ní nǹkan tí owó ò lè fúnyàn. Kódà nǹkan tí owó lè fún ẹ gan, àwọn kankan wà tó jẹ́ pé ó lè fún ẹ pẹ̀lú ìrọ̀rùn láì lówó. Kì í ṣe gbogbo èèyàn ló fowó kọ́lé, kì í ṣe gbogbo èèyàn ló fowó ra mọ́tò, kì í ṣe gbogbo èèyàn ló fowó travel. Ìwọ ló ń wáwó tó fẹ́ para ẹ̀ dànù. Rárá, àwọn kankan wà, kàpárò ṣètẹlẹ mangoria bashanda. Àwọn kankan wà tó tún ju owó lọ tí Ọlọ́run ti pèsè fún ìgbésí ayé. Ìdí nìyẹn màá rọ̀ wá pé kí a rí i pé a ò pàdánù ètò àwárí kankan nínú ètò tó kù nínú ọdún yìí. Lẹ́yìn èní báwo máa kù Sunday 5 kọ́dún yìí parí. Ẹ rí i pé ẹ pàdánù, ẹ ṣaláì jẹ́ ẹ jẹ́ ẹni tí ò ní ṣaláì bá wa ṣe ètò yìí papọ̀ nínú ọdún yìí, nítorí àwọn nǹkan wọ̀nyí ni a ó máa ṣe àwárí lé lórí. Ẹ kí ni ìjọba Ọlọ́run? Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní ayọ̀, àlàáfíà àti òdodo. Ẹnikẹ́ni tó bá ń lépa ìjọba Ọlọ́run á lépa ohun tó máa fún un ní ayọ̀ láti inú ẹ̀mí mímọ́. Ayọ̀ láti inú ẹ̀mí mímọ́, kì í ṣe ayọ̀ mo ra mọ́tò, kì í ṣe ayọ̀ mo kọ́lé, kì í ṣe ayọ̀ wọ́n fún mi ní 20,000, wọ́n fún mi ní 50,000. Gbogbo nǹkan wọ̀nyẹn ayọ̀ ráńpẹ́ ni, kì í pẹ́. Ṣùgbọ́n kíní kan wà tá à ń pè ní ayọ̀ ẹ̀mí mímọ́. Ayọ̀ ẹ̀mí mímọ́, ayọ̀ ẹ̀mí mímọ́, ó ní ká máa lépa. Kí ni ẹlẹ́ẹ̀kejì? Àlàáfíà. Ṣe rí gbogbo ẹ̀ ń lẹ̀ papọ̀. Ẹlẹ́kẹta ni òdodo nínú Kristi. Ṣe ẹni tí ò yé òdodo nínú Kristi ò bá yé, kò sí bó ṣe fẹ́ ní ayọ̀. Mo ti kọ́ wa ní àwọn àwárí tó kọjá, mo ní kò sí ohunkóhun tá a lè ṣe àbí ohun tá a ti ṣe tó lè mú kí Ọlọ́run rí wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Nítorí kí ni? Lóòótọ́ ẹlẹ́ṣẹ̀ ni wá, ṣùgbọ́n ìdí tí Kristi fi kú nìyẹn, láti kó èrè ẹ̀ṣẹ̀ wa lọ. Só lẹ́dọ̀ Ọlọ́run àti jẹ́ mímọ́. Nítorí kí ni? Ṣé nítorí pé àdẹ́ṣẹ̀ ni? Rárá, ṣùgbọ́n nítorí pé ìyà ẹ̀ṣẹ̀ wa àti kó lọ.
Ìdí nìyẹn tí Ọlọ́run fi rí wa gẹ́gẹ́ bí ẹni mímọ́, gẹ́gẹ́ bí olódodo. Ṣé wá rí òdodo yìí ni àwa gbé wọ̀, àwa máa rán wa létí pé lóòótọ́ olódodo ni mí ò níwájú Ọlọ́run, nítorí Kristi ti sọ mí di olódodo. Ṣé rí kíní ló máa fún wa ní ayọ̀. Ìdí nìyẹn tá a máa fi ní àlàáfíà. Ṣé rí tá a bá gbé irú ìgbésí ayé yìí, tá a bá gbé irú ọkàn yìí, owó máa dáhùn sí wa lẹ́nu. Ṣùgbọ́n ẹni tí ò bá mọ̀ pé òun jẹ́ òdodo Kristi nínú ayé yìí kò lè lálàáfíà, kò ní ní ayọ̀. Ẹ kì í gbọ́ slang àwọn ọmọ lónìí, wọ́n á ní wo no joy. Ní ìdí ni pé ṣe rí ayọ̀ wá láti inú ẹ̀mí mímọ́. Ayọ̀ ń ṣe nǹkan téèyàn ń fi ojú lásán gbé o. Rárá rárá, o ò lè fèkì ayọ̀. Tó o bá ti ní o ní, tó o bá ti ní o ti wà ń bẹ̀. Kò sóhun tó lè dé bá mi lónìí tó lè mú kí ayọ̀ ẹ̀mí mímọ́ kúrò nínú mi. Òkè ìbá máa dilẹ̀, ohunkóhun yòówù kó lè ṣẹlẹ̀, ayọ̀ ẹ̀mí mímọ́ wà nínú, nítorí pé mo mọ̀ pé olódodo ni mo jẹ́ nu Kristi. Ìdí nìyẹn tí mo fi ní ìgboyà láti lè béèrè ohunkóhun nígbàkúgbà. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run tí ò bá mọ irú èèyàn tó jẹ́ nu Kristi, tí ò mọ̀ pé òun jẹ́ olódodo, tí ò mọ̀ pé àlàáfíà, Bíbélì ní pé àwa ti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run nínú Kristi Jésù nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ó rà wá padà, tó sọ wá dọmọ, ní ìwé Róòmù orí 6. Ó ti rà wá padà, àwa ní àlàáfíà pẹ̀lú Kristi, pẹ̀lú Ọlọ́run. Ìdí nìyẹn tá a fi lè rìn fanda, tá a fi lè yan fanda, tó fi sọ pé ohunkóhun tó o bá béèrè, gbàgbọ́, ìwọ yóò sì rí gbà. Ìyẹn ni pé tí n bá nílò owó, màá kàn pé owó náà ni, "Olúwa, owó ni mo nílò lónìí o, iye báyìí." A fẹ́ ṣe nǹkan kan ní ọ́fíìsì wa níbẹ̀, mo kàn ṣe calculation, mo ní iye báyìí ni gbogbo nǹkan ìbọ́ sí o. Mo ní ẹ̀mí mímọ́, iye tó jẹ́ ni o. Láàárín ọ̀sẹ̀ 2 gbogbo ẹ̀ dẹ̀ farahàn. Ṣe rí, mi ò sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí fún gbogbo ènìyàn. Nǹkan kan wà tá à ń pè ní ìrètí. Ìrètí ẹlòmíì lè ó lè pẹ́, ẹlòmíì lè yá, ṣùgbọ́n ó pẹ́ ó yá, ọ̀rọ̀ Ọlọ́run kò lè yí padà. Ohun tó ṣe pàtàkì fún yín láti lè ní owó òun ni pé ẹ gbúdọ̀ ní Ọlọ́run ju bẹ́ẹ̀ ṣe ń lé owó lọ. Ẹ gbúdọ̀ ṣe kí ni o? Ẹ gbúdọ̀ lé Ọlọ́run ju bẹ́ẹ̀ ṣe ń lé owó lọ. Ẹlòmíì ò ráyè àti gbàdúrà, ẹlòmíì ò ráyè àti irú bá a ṣe ń kọ́ ẹ̀kọ́ ìgá, ẹlòmíì ti fẹ́ gbé kúrò pé wò ó wò ó wò ó, gbé sí nǹkan míì. Ẹlòmíì ò ṣe orí. Tó o bá ti dàgbàsókè nínú Kristi, kò sí bó ṣe fẹ́ jẹ gàba lórí àwọn nǹkan tó kù, nítorí owó kan máa mo invite ẹnìkan wá sí program ní ọjọ́ kan. Ẹnìyẹn ti ní òun àwa o. Bó ṣe di alẹ́ ọjọ́ yìí, bó ṣe pè mí, ó ní ẹ wò ó sà, ẹjọ́ mi nílé ráyè wá, ọ̀gá mi ti pè mí, ó ní aníṣẹ́ lọ́la. Mo ní iṣẹ́ wo? Ó ní iṣẹ́ báyìí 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 ni. Mo ní èló ni wọ́n wá fẹ́ sọ fún ẹ? Ó ní 3,500. Mo ní ah, Olúwa o. Mo ní tó bá jẹ́ pé ẹni yìí ní agbára àti ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, irú nǹkan tó fẹ́ torí tiẹ̀ lọ ibi tó ń lọ lọ́la báyìí kò ní lọ, torí iṣẹ́ yẹn ò fìtì ẹni yẹn, ṣùgbọ́n nítorí owó ló ń control ayé ẹ̀. Ah, mo pa á láṣẹ, tábàárẹ́ni tó wà lábẹ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́, karasu verima kombarasi keto belenga tó bari andasuya, tó jẹ́ pé ó mọ̀ pé owó ló ń ṣàkóso ìgbésí ayé ẹ̀, tó dẹ̀ wẹ́ ní bí a ṣe ń kẹ́kọ̀ọ́ yìí pé ìwọ náà fẹ́ ga ju ìpele yẹn lọ, o fẹ́ ṣàkóso lórí owó, o fẹ́ pe owó rán níṣẹ́, maruske parujele bagoria mafange koriza paria liga báyìí, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, mo pa á láṣẹ, ẹ̀mí òṣì kó jáde nínú ayé ẹ̀ lórúkọ Jésù. Ẹ̀mí òṣì kó jáde nínú ilé yẹn. Ṣé wá rí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ̀mí òṣì inú ọpọlọ ló wà. Tí òṣì ò bá kúrò nínú ọpọlọ yìí, owó ò lè wọ inú ọwọ́ yìí. Ìdí nìyẹn tó jẹ́ pé Ọlọ́run ò lè bùkún ẹlòmíì, nítorí Ọlọ́run mọ̀ pé tóun bá bùkún ẹlòmíì, á kàn ìbùkún yẹn gan lè kó bá ìbùkún ẹ ẹlòmíì. Ẹlòmíì ò ka 1 million rí. Níjọ́ tẹ bá fún 1 million, ó lè kú, torí àwọn nǹkan tí ò tí tó lálọ́ máa ṣe. Ẹ mọ̀ pé owó yẹn gan kò yẹ kó gbà á. Ìdí nìyẹn tọ́lọ́run ò tí ì fi bùkún ẹlòmíì. Kì í ṣe pé Ọlọ́run ò fẹ́ bùkún wa, àwa fúnra wa a gbọ́dọ̀ dàgbàsókè nínú ọpọlọ wa. Bíbélì ní pé Ọlọ́run tó máa ń sọ̀rọ̀ sí ohun tí kò rí, ohun àìrí, gẹ́gẹ́ bí wípé ó wà ní rírí. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé. Ẹ gbé ìgbésí ayé yín bí ènìyàn tó jẹ́ alákòóso lórí owó, tí ì ṣe èèyàn tí owó ń ṣàkóso ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní yí ìrònú yín padà. Ẹ ṣe bí ènìyàn, ẹ ṣe bí ènìyàn gidi, ẹ ṣe bí ènìyàn tí Ọlọ́run jẹ́, tọ́lọ́run gbà àyè fún. Ṣe rí, nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ronú bí eléyìí, ìgbésí ayé yín máa máa yí padà sí.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni mo sọ fún yín, ẹnìkan wà tó ń gbọ́ràn mi lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́ kan wà tí Ọlọ́run ti ṣe ìpèsè ẹ̀ fún ẹ ní ọ̀sẹ̀ yìí. Ah, my God. Tabarẹ́ni tó ń retí ìrànlọ́wọ́ kan, eléyìí ó mọ̀, òun retí ẹ̀ ṣùgbọ́n ò tí kò dá ẹ lójú. Mi ò fẹ́ sọ lórí atẹ́gùn. Ẹ pè mí sórí nọ́mbà tó ń farahàn yìí. Ẹni tí ẹni mọ̀, ó ń retí ẹ̀, bóyá bí iṣẹ́ àbí nǹkan kan àbí ẹnìkan fẹ́ ṣe nǹkan sí ẹ. Mi ò fẹ́ sọ jù torí nǹkan kan wà ń bẹ̀ tí mi ò fẹ́ sọ lórí atẹ́gùn, ṣùgbọ́n ẹ pè mí lórí aago tó ń farahàn yìí. Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Mo pa á láṣẹ lórúkọ Jésù, ní ọ̀sẹ̀ yìí, agbára Ọlọ́run, ìpèsè Ọlọ́run kò wá yín rí. Ibi tí ẹ ò ṣe sí, ẹ lọ jẹ́ ń bẹ̀. Alakabai súrakame. Bí ìgbésí ayé ọmọ Ọlọ́run ṣe rí nìyẹn. Ẹ ló bí àdìgbò ẹ ṣe fẹ́ máa ṣiṣẹ́ ọ̀lẹ ni, ìwọ ló mọ nǹkan tó bá ẹ. Bàbá mi ló nílẹ̀ ayé àti ẹ̀kún rẹ̀. Èmi ò sọ pé mi ò ṣiṣẹ́, ṣùgbọ́n kì í ṣe inú ìlàágùn ni màá ti jẹun, kò ṣeé ṣe. Sórí ẹnikẹ́ni tó bá ti ń jẹun nínú ìlàágùn, ó ń gbé ìgbésí ayé aláìgbàgbọ́, nítorí ìgbésí ayé tí Ádámù bẹ̀rẹ̀ sí ní gbé nígbà tó ṣubú kúrò nínú ìgbàgbọ́ nìyẹn. Ṣùgbọ́n àwa jẹ́ onígbàgbọ́, a ní ìyè àìnípẹ̀kun nínú Kristi. Kò yẹ kó o máa jẹ nínú ìlàágùn ẹ̀, ó yẹ kó o máa jẹ nínú ìrọ̀rùn, nítorí ìjọba Ọlọ́run ní kí ni o? Àlàáfíà, ayọ̀ àti òdodo nínú Kristi. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú nínú àwọn nǹkan méje tó nílò ní ìgbésí ayé ẹ̀ láti lè gbà, láti lè ní ohunkóhun tó bá ń fẹ́. Ẹ tàbárẹ́ni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ àǹfààní gbogbo nǹkan tí mo ti ń sọ látàárọ̀, torí nǹkan tí mò ń sọ yìí pákéjì ọmọ Ọlọ́run ni. Tí ò bá ti jẹ́ ọmọ Ọlọ́run, o ò lè jẹ àǹfààní ẹ̀, wàá kàn máa fetí gbọ́ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó wù ẹ́ láti darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run lónìí, bóyá o jẹ́ mùsùlùmí àbí ẹlẹ́sìn ohun ẹ̀sìn kẹ́sìn yòówù kó lè máa ṣe, nǹkan tí mò ń bá yín sọ yìí ò sọ̀rọ̀ ẹ̀sìn, mò ń bá yín sọ ìgbésí ayé, mò ń bá yín sọ àyà kórẹ́sìkìfà mọ́ńtẹ̀rẹ́ àkàbà. Kò sí ẹ̀sìn tó wù kó lè máa ṣe, o gbúdọ̀ ní Jésù sí ìgbésí ayé, o gbúdọ̀ gbàgbọ́ nu Jésù, o dẹ̀ gbúdọ̀ gbé ìgbésí ayé tó dáa nínú ayé yìí àti ayé tó ń bọ̀. Ẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ ní ìyè àìnípẹ̀kun, gbọ́wọ́lé ọkàn àyà rẹ kó wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ pé o kú, pé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí, mo di ọmọ Ọlọ́run. Àmín. Tẹ́ bá ṣe gbàdúrà yẹn, mo fẹ́ bá wa ní gbólóhùn, ẹ kàn sí mi lórí nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí náà. Ẹ Ọlọ́run ní ohun pàtàkì tó fẹ́ bá yín sọ. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi ò yí padà, orúkọ mi náà ní Spirit Philip Ọmọkànyìí. Ẹ á tún máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.